Àkójúmọ́ gbogbo ìwọ àfà àbí imam tí ó wà ní inú distortion láti kékeré mi tí mo fi dàgbà dé level tí mo wà yìí, tó mọ̀ọ́mọ̀ fẹ́ yí everything padà bọ́ Ọlọ́run jù ẹ lọ, torí pé brain tèmi gbé wá yìí kò ń ṣe ordinary brain. Most of yín ní orí ilẹ̀ tàwa lẹ́nìí mi tí ìwọ tó dàgbà tó mi, tí ọpọlọ rẹ̀ ṣe ọpọlọ tèmi. Yes, o lè wá fact check mi, o lè wá argue, but tó fẹ́ argue, bá keyboard rẹ argue, kọ sí comment section. Nǹkan tó bá mọ̀ nípa life yìí, game tó mọ̀ tó ń play life yìí tí wọ́n mọ̀ tó dẹ̀ yọ̀ sí ẹ lójú, kọ síbẹ̀. Kò ń ṣe by age, which is all the people that call themselves an elderly people, they are as small as 1 years old baby. Torí ìwọ tó wá sílẹ̀ ayé tó lò 70, tó lò 100 years, tí o ò lẹ́nì kankan nínú mistake tó ń ṣẹlẹ̀ ní ayé yìí, tó yẹ pé bó ṣe ń ṣe ní ọ̀rọ̀ ṣe ògọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀, òun ṣe ọgbà. Àwọn kúndí bàbá mi, àwọn àlùkò àrùn yẹn ni àwọn ló ń múná gidi yẹn o. Atẹ́gùn tún wá ṣe, ó tún wá ràn mí lọ́wọ́. Kò ní di kerosene, kò ní di petrol, no, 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 just atẹ́gùn lásán ni. Tátẹ́gùn bá ti gbọ́ pé àlùkò àrùn lẹ́fẹ̀ẹ́ sun, ó máa help yín ajé. Atẹ́gùn yẹn máa fẹ́ lọ́tún, fẹ́ lósì, fẹ́ lọ́tún, fẹ́ lósì, kí wọ́n yẹn ba lè dáná sun.